Oh. Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé, a wà ní ìlú Àkúrẹ́ níbi tí a ti ń ṣe fífi ẹ̀bùn fún àwọn ọmọ kéékèèké tí àjọ Stellar Foundation tán ní ká ṣe fún àwọn ọmọ. Wọ́n ní ká mú inú àwọn ọmọ kéékèèké dùn, ká fún wọn ní ẹ̀bùn kéékèèké kan. Ibẹ̀ ni a wà lọ́wọ́lọ́wọ́. Àwọn ọmọ náà ní ẹ̀ ń wò yìí o. Káàkiri gbogbo Ondo State láti pick wọn lẹ́yọlẹ́yọ. Ẹ̀yin náà lè ṣerú ẹ̀ o. Ẹ bá ti kàn sọ́mọlúkà, á bá yín ṣe. Àwọn ọmọdé wọn á máa súre fún yín. Ó yá, pray.
Father, in Jesus' name.
Hold it.
Father, in Jesus' name.
Amen.
Father, in the mighty name of Jesus.
Amen.
Father, thank you for what you are doing in our life. We are directly Father, be with us in Jesus' name.
Amen.
Lord, provide for our parents in Jesus' name.
Amen.
Lord, the money that our parents use to take care of us, Father, provide for us them in Jesus' name.
Amen.
They shall not die in Jesus' name.
Amen.
They shall live long in Jesus' name.
Amen.
We shall not carry over any worries in our family in Jesus' name.
Amen.
We shall live long in Jesus' name.
Amen.
Our children shall grow in Jesus' name.
Amen.
Jesus' mighty name I pray.
Amen. Thank you. Oya, clap, clap for her o. Ẹ pàtẹ́wọ́ fún un. How are you? What is your name? Kọ́láwọlé Pamílẹ́rìn. And what is your own name? Dúpẹ́ what? Bàbá Wande? Akọ. What's your name? Oh, good of you. What is your name? Kọ́láwọlé Táyé àti Kẹ́hìndé. Hello, boy. What's your name? Ọbalolúwa. What is your name?
My name is Onifavour.
Onífèéfè. Yours? Ọlámilékan Kẹ́misọ́lá. And you? Adeniyi Raphael. And you? Huh?
Gabriel Peace.
Gabriel Peace. Adéwálé Jeremiah.
Ọlárẹ̀wájú Raymond.
Raymond Ọlárawaja.
Adépọ̀jù Favour.
Adépọ̀jù Favour. Ìwọ ńkọ́, bọ̀dá?
Ọlárẹ̀wájú Gladys.
Gladys Ọlárẹ̀wájú. And you?
Abíọ́dún Ọládàísí.
Abiodun Oluwadaisi. Some of them are still coming. They are still on their way here. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbi tí a ti ń fún àwọn ọmọ yẹn ní ẹ̀bùn tó yẹ ká fún wọn, àwọn bàbá wa kọ̀ọ̀kan náà wà níbí. Lára àwọn ojúlówó ọmọ Yorùbá tí wọ́n dúró tì wá ní gbogbo ọ̀nà wípé Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Ara wọn ni Stellar Foundation tí wọ́n fi ẹ̀bùn pàǹkà ránṣẹ́ pé ká fáwọn ọmọ kéékèèké wọ̀nyí. Bákan náà ni bàbá wa kan náà wà níbí náà tí a gbọ́dọ̀ fi wọ́n hàn yín. Àwọn ni Professor Afọlámi Akínyìnsá. Ẹ káàbọ̀. Ẹ pàtẹ́wọ́ fún daddy náà. Àbá. Ẹ pàtẹ́wọ́ fún Stellar Foundation. Ẹ pàtẹ́wọ́ fún Stellar Foundation. Tí n bá ti bẹ̀rẹ̀ sí ní pè yín one by one, àwọn daddy á máa fún yín ní gift yẹn. So tán bá ti ń fún yín, ẹ kúnlẹ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ Stellar Foundation. Ta ni mo ní ká ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ẹ ò ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n á máa fún yín ní kọ̀ọ̀kan. Ẹ ó yá, come and collect your own. Good boy. Say thank you to Stellar Foundation.
Thank you to Stellar
Foundation. Good. Oya, come. Yeah. Soldier, soldier, soldier lady. Oya, come and collect it.
Ìwọ náà dàgbà o. Wàá ṣe eré
Oya, say thank you to Stellar Foundation.
Thank you to Stellar Foundation.
Aha. Oya, go and sit down. Oya, come.
Kẹ́hìndé ọ̀tá.
Táyé and Kẹ́hìndé, oya, come. Come together.
Wàá
Say thank you, Stellar Foundation.
Táyé.
Ah, Táyé, come and collect your own.
Jírẹ́. Congrats.
Say thank you, Stellar Foundation. Good of you. Oya, go and sit. Come. Yeah. Oya, collect your own. Oya, sọ pé thank you, Stellar Foundation.
Thank you to Stellar
Wàá dàgbà o.
Ah, okay. Oya, ó kù ti baby.
Baby, gbà tẹ́lẹ̀ jẹ́ kó wà rẹ̀ gbà. Thank you. Hey, pẹ̀lẹ́.
Oya, bá gbà bẹ́ẹ̀ yẹn, bá gbà, bá gbà.
Ẹ máa ń sápò ẹ̀.
Good. Ẹ jẹ́ kí mummy yẹn gbà. Okay. Oya, from here, come.
Ta ló fún yín ní ẹ̀bùn yìí? Say thank you to Stella
Ó yá.
Thank you to Stella Foundation.
Foundation.
Oh, you can pray for Stella Foundation. Quickly, gbàdúrà fún wọn.
Ní orúkọ Jésù, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Ẹ máa rí iṣẹ́, ẹ máa lọ, ẹ máa rí bọ̀.
Àmín. Àmín.
Ní orúkọ Jésù, ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Ní orúkọ Jésù gbà.
Àmín. Ah, thank you. Oya, next person.
Ẹ̀yẹ
Chukwu the keeper, you will pray. Oh. That's my friend.
Ẹ̀mọ lóríire yá down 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 down.
Rìnlẹ̀.
Pẹ̀lẹ́, wàá dàgbà, wàá sórí láyé ẹ̀, ìwọ náà ṣe rẹ̀ fún àwọn
Oya, say thank you to Stella Foundation.
Thank you to Stella.
Oya, go and sit down. Oya, next. Quick, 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 quick. Quick, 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 quick. Quick, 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 quick. Favor, oya, follow auntie.
Stella ká fún yín fún ọdún o.
Oya, pray for Stella Foundation. O lè gbá Yorùbá.
You will grow well in Jesus' name.
Amen.
You will not use your eyes to cry for your child.
Amen.
You will use ẹjọ́ oúnjẹ ọmọ.
Amen. Sọ dáadáa pé wọ́n á jẹ oúnjẹ ọmọ yẹn kan gbọ́.
Ẹjọ́ oúnjẹ ọmọ. Ẹ dàgbà.
Àmín. Àmín. Bless you. Oya, go and sit down. Auntie, over to you. Oya fún.
Yàgbà.
Thank you to Stella Foundation. May God bless you.
Amen. Go and sit. Oya, Favor, over to you. Oya, ìwọ ló pray lẹ́ẹ̀kan.
Thank you to Stella Foundation.
Pray fún.
You shall be great in Jesus' name.
Amen.
You shall not cry over your children. You shall live long in Jesus' name.
Amen.
That's mighty name.
Amen.
Wow.
Amen. Good of you.
Wow.
Next. Oya gbà.
Yeah. Wàá pray fún ẹni tó fún yín Stella Foundation.
Thank you to Stella Foundation. May the Lord bless you. The Lord will continue to bless you. The Lord will provide for you in all ways.
Amen.
You will not lack.
Amen. Thank you very much. Daddy.
Wọn brother lélẹ́yìí o.
Thank you to Stella Foundation. The Lord will bless, continue to bless you, honor you in the mighty name of Jesus.
Amen. Amen. Thank you.
Wàá gbàdúrà.
Oya, collect it.
Gbàdúrà yá pray.
Thank you to Stella Foundation.
Pray for Stella Foundation.
The Lord will bless you to grow in Jesus'
Amen. Thank you.
Thank you for Stella Foundation. You shall not mourn over your children.
Amen. Bless you. Thank you very much. Ó sì kù àwọn kọ̀ọ̀kan tí ò wá máa mọ bá ṣe máa fún wọn. So, oya, all of you stand up.
Stand up.
Oya, now you have to clap your hand together for Stella Foundation. Oya, clap for Stella Foundation. Oya, ẹ sọ pé ẹ ṣé máa o. Ẹ sọ pé Merry Christmas o.
Merry Christmas.
Sọ pé we wish you many more.
We wish you many more.
Thank you very much.
Thank you.
A ní rí ju báyìí lọ. Ṣókí báyìí náà lọ́dọ̀ bí. May God bless you all. A dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa.
Thank you.
Ọlọ́run á ràn yín náà lọ́wọ́.
Ẹ kú ìjọ.
Ọlọ́run á dá àwọn ọmọ tìyín náà sí o.
Wọn náà kó adílé ológun náà.
Ọlọ́run á múnú yín náà dùn ó.
Àmì o.
Ẹ ṣé a dúpẹ́ o. We thank you very much. Ẹ ṣé tó.
Wọ́n lọ́dún àwọn ọmọ kan. Bàbá lẹ̀ yìí bàbá bàbá wa.
Ọmọlúkà lórúkọ mi, a ní rí ju báyìí lọ. Etí a lè ṣe mọ́ náà nìyẹn lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá fún ní oore ọ̀fẹ́. $200, $300, even $100 is something. Kò ju nǹkan tẹ́lòmíì fi ń jẹ chicken ní Kentucky tàbí KFC. Ẹ fi mú inú àwọn ọmọ kéékèèké wọ̀nyí dùn. Wọn bàtẹ́ bá ti ń ṣe, wọ́n á máa súre fún yín, ọkàn wọn á súre fún yín. May God bless you all. A ní rí ju bẹ́ẹ̀ lọ, Ọmọlúkà ni mo jẹ́.